Audio Jungle. Audio Jungle.
الرحيم. ولقد آتينا بني إسرائيل الكتاب والحكم والنبوة ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين. وآتيناهم بينات من الأمر فما اختلفوا إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم. إن ربك يقضي بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون.
ولقد آتينا بني إسرائيل الكتاب والحكم والنبوة ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين. Báwo sí Ọlọ́run? Táwọn kúnnú máa rẹ̀. Ó sì kúnnú wá sí tó máa ṣe gbogbo àwọn ẹ̀dá mi kí wọ́n rọ̀ sí i pé èmi Ọlọ́run àgbà Ọlọ́run. Bani Ìsìráyílà àwọn ọmọ nàbí Yakubu àlànàbí yẹn wà lórí ìsẹ̀lẹ̀ àtàwọn ọlọ́rẹ́ àtàwọn ọlọ́rẹ́ àtàwọn ọlọ́rẹ́ ọ̀rẹ́ ńlá àtàwọn alikitaba tíra ńláńlá àfisọ́rọ̀ ẹ̀ka fún wa ẹ̀yẹ̀ mọ́. Ọ̀rẹ́ tó lọ da wá òun náà ní tíra Tàwọ́rátì. Ọlọ́run fi ń sọ bẹ́ẹ̀ bá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Látara tíra Tàwọ́rátì yìí, àwọn ìdájọ́ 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 táwọn ènìyàn máa lò ayẹyẹ náà rẹ̀ síbẹ̀ fún wọn. Ọlọ́run ní kì í ṣe èyí nìkan bá. Ọlọ́run ní àtàwọn ọ̀rẹ́ wà ní Muhammad. جعلنا فيهم الأنبياء والمرسلين الأنبياء والمرسلين. Àwọn méjì ní lọ́pọ̀ olùdúsàrí wọn. Nínú wọn ni mo ti yan àwọn ànábì. Nínú wọn ni mo ti yan àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ọjọ́ ọ̀rẹ́ ńlá tí gbogbo àwọn yòókù mi ò rí wẹ́ẹ̀. Ó yẹ kí wọ́n fi dúpẹ́ ni, àmọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ làánú wọn lọ bí kí wọ́n fi dúpẹ́.
ورزقناهم من الطيبات.
Ọlọ́run wà ní Muhammad èyí ni lọ́kọ̀ wọ́n lẹ́kì náà hàn fìlẹ́tọ̀ yìí bá ti gbogbo àwọn kan ọjọ́ lápò ọjọ́ lápò ọjọ́ lápò. Àwọn nǹkan tó ṣe pé ìdẹ̀ra ní ìdẹ̀ra ní ìdẹ̀ra ní fún wọn jẹ̀mọ́ àwọn. Ọlọ́run ní mo tún fún wọn ní nǹkan tí ìyá máa jẹ tó dùn, nǹkan tí ìyá máa mú tó dùn, àwọn èso tó dùn, gbogbo wọ̀nyí ni mo ṣe fún wọn. Ní gbogbo wọ̀nyí tí wọ́n bá fi dúpẹ́ fún mi, àmọ́ àwọn ọ̀pọ̀ fẹ́ dùn. Jọ̀mọ́ àìkọ́pẹ́ dú ọgbà ọ̀pọ̀lọpọ̀ tí ni Ọlọ́run ló ṣe fún wọn yìí, ọgbà kúrò lọ́wọ́ wọn. Àfikà dúpẹ́ fọlọ́run fa. Ẹ̀jẹ̀ dúpẹ́ ẹlẹ́ẹ̀kẹta bí alhamdulillah, alhamdulillah, alhamdulillahi rabbil alamin. Náà.
وفضلناهم على العالمين.
Ọlọ́ni wọ́n fà tó ní náà hàn alẹ́ alamin.
Kí wọ́n lékè gbogbo àwọn ẹ̀dá mi. Ọ̀gá náà wọ́n lè ṣe ní ọmọ màmá. Mo ti di àwọn ìjọ èmi kò jù wọn lọ fi sàmánì lákòókò wọn. Ẹnu tó yọ tó fi yọ àkókò tí wàá lẹ̀ láàrin rẹ̀ torí àná Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ yóò bá tóbi dáadáa. Ànábì ti bẹ́nu wa tó ṣe pé bẹ́ẹ̀ lànábì ti wa. Lọ́mú káwọn má sí nínú àwọn ìjọ tọ́lọ̀ fi wọ́n dá ní tọ́lọ̀ ní ọlọ́lá lérí wọn. Òkú ọlọ́lá lérí tàwa nítorí tànà Muhammad. Náà.
وآتيناهم البينات من الأمر فما اختلفوا إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم إن ربك يقضي بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون.
وآتيناهم بينات من الأمر فما اختلفوا إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم إن ربك يقضي بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون. قالوا سلام آتيناهم بينات من الأمر. Wọ́n ṣàlàyé fún wa, ó fi hàn wá mo fi lé wọn lọ́wọ́. بينات من الأمر.
في التوراة.
Gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn báyìí lè yí, báyìí lè yí, báyìí lè yí.
وأمر محمد على أكمل وجه.
Ní ìwà tí wọ́n máa ń bẹ̀. Ẹni mo wá torí ẹ̀dá yàtọ̀ mu.
Sallallahu alayhi wa sallam.
Àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tọ́nà rẹ̀ sì ṣáájú ànábì wọn. Tọ́lọ́run rẹ̀ ṣáájú ànábì wọn lọ́dọ̀ ànábì tó Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Torí bàbá àwọn àgbà sọ pé kí ni kọ́ rẹ̀ yálà ìkọ́tọ́ kì í gbé lórí kúni bí kò láti náà bí bá Muhammadu.
إذ قال جل لقبضة من نوره كوني حبي كوني بقدرتنا الحبيب محمد كوني بقدرتنا الحبيب محمدا.
Ọ̀sẹ̀ nìkan nínú wa sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀sẹ̀ nìkan nínú wa tó sàgbà ní Muhammad. Oríṣi ọlọ́run sábà kó àwọn. Àtàwọn ẹni àkọ́kọ́ kọ́kọ́ kọ́kọ́. Báwo ni wàá kẹrẹ ẹjọ́ kan? Wọ́n ti wá kàn ní Muhammad. Jàmáà ó sì ọlọ́run ní Muhammad.